Gba ọpẹ́. Jésù gba ìyìn. A gbé ọ ga fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. A yìn lógo fún àánú tá a rí gbà. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gba ìyìn. Wọ Jésù gba ìyìn. Wọ́n la yìn lógo fún iṣẹ́ ìyanu rẹ̀. Wọ́n la yìn lógo fún iṣẹ́ àánú rẹ̀ nínú ayé wa. Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Olúwa gbọpẹ́, Olúwa gba ìyìn. Thanks with our spirit. Ọlọ́run, a gbé ọ ga fún àánú ńlá. A yìn lógo. Jésù gba ọpẹ́. Jésù gba ìyìn. Bá ṣe gbójú wa sókè sí ọ, Jésù járe ọ. Nawọ́ agbára ńlá, nawọ́ ògo ńlá, nawọ́ ìyanu ńlá. Tààrà lánàá ayé wa. Dábìrà nínú ayé wa, bàbá. Jésù dábìrà nínú ayé wa. Jésù dábìrà nínú ayé wa. Nawọ́ agbára ńlá, nawọ́ agbára rẹ jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Begin to thank the Lord and begin to appreciate Him. Begin to exalt Him. Begin to magnify Him wherever you are. Bẹ́ẹ̀ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Jésù ṣe nínú ayé rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé Jésù mà ṣe. Let's lift our voice in praise to the Lord, in honor to the King. Ẹ ká dúpẹ́ fún oore ńlá. Thank Him for that great love towards you. Ẹ ká dúpẹ́ fún àlá pé Jésù ṣe. Olùgbàlà ó mà ṣe. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí èyí tó fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó gbà wá, èyí tó gbà á lọ́wọ́ ẹkún, èyí tó gbà á lọ́wọ́ òṣè. Òun náà mo fẹ́ ká fi ọpẹ́ fún. Lift your voice and exalt him. Gbé ohùn ẹ sókè kó yin Ọlọ́run yìí. Jésù tí ń pa àwọn tí ẹ mọ́. Olùpamọ́, olùjí. Let's exalt him. Let's magnify him. Let's praise him for his wonderful works, for the grace of him, for the love of God towards you. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ sẹ́. Let's exalt the Lord. Let's appreciate him. Ọlọ́run, mo gbé ọ ga o. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo yìn ọ́. Thank him. Exalt him. Magnify him. Thank him. Ẹ ká fi ìyìn fún Olúwa nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Let's thank him. Exalt the Lord. Father, I thank you. Ọlọ́run, mo yìn ọ́. Jehovah God, I exalt you. Ọlọ́run, mo gbé ọ ga. Lift your voice and bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn ín. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him for your life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé wa gbogbo. Thank him for grace that you have received from him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. Pé Ọlọ́run máa ṣeun. Ẹ̀mí ó ṣeun. Ẹ̀mí máa yìn ọ́. We thank you. We exalt you. We magnify you. We praise you. We honor you. We thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe inú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí ó ṣe inú ayé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe inú ayé rẹ sẹ́. Jésù ṣe.
Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Jésù ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. We thank you. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. We thank you. Ọlọ́run tó pọ̀ nípa tagbára. We worship you. We exalt you. We exalt you. We honor your name. A dúpẹ́ lọ́wọ́ rẹ o. A dúpẹ́ fún oore ńlá rẹ, bàbá. A dúpẹ́ fún àánú èyí tó fi dá wa sí. A dúpẹ́ fún àánú èyí tó fi kó wa yọ. A dúpẹ́ fún àánú èyí tó fi dúró tì wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. O ṣé, o ṣé, o ṣé, o ṣé. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Lift your voice in honor to him. Ẹ ká gbé ohùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún. Lord, we thank you. Lord, we exalt you. A yìn ọ́ fún ìrìn àjò yìí. Thank him for what he has in plan for your life. Ẹ ká dúpẹ́ fún ohun tó lè tó fún ayé wa. Let's exalt him. Let's magnify him for it. Let's thank the Lord for his good plan, for that great plan towards our life. Fún oore ọ̀fẹ́ àti àánú tó ní fún ayé. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe o. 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 We exalt you. We magnify you. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe nínú ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Ọba tó pọ̀ nípa tágbára ó ṣe. Ọba tó ní gbogbo agbára ló ṣe. Thank him. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó máa ṣe. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Akó ayé ni ó ṣe. Adúró tí ayé ni ó ṣe. Agbanilágbàtọ́ ó ṣe. Jésù ṣe. Fún ọ̀nà rẹ nínú ayé mi. Fún ètò rẹ lórí ilé mi. Fún ètò rẹ lórí iṣẹ́ mi. Fún ètò rẹ nínú ayé ọmọ mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Let's thank him. Let's thank him. Let's thank him. Thank him. Thank him. Jésù ṣe o. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga o. Torí wọ́n lọ́ba. Bẹ́ẹ̀ kó dúpẹ́ Ọlọ́run. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà lórí ayé mi. Mo gbé ọ ga torí wọ́n lọ́ba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kó gbé Ọlọ́run ga torí pé ó jẹ́ ọba, ọba wa, alágbára, alágbára gíga lórí ayé wa. Ọlọ́run ìmọ́lẹ̀ ńlá. O ṣé, o ṣé, o ṣé, o ṣé, o ṣé o. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wọ́n lọ́ba. Dúpẹ́. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga torí wọ́n lọ́ba. Mo gbé ọ ga. Ìwọ Mẹ́sáyà.
Ṣé bàbá mi ó gbé ọ̀gá. You are made I am. Ó gbé ọ̀gá torí wa lọ́ba gbígbóluwàgà ó tóbi. Gbẹ́gbẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dà. Gbígbóluwàgà ó tóbi. Ó tóbi. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ọwọ́ rẹ̀ dà. Gbígbóluwà ga, ó tóbi. Abániṣe òde ọ̀run bàbá. Ó tóbi. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga bàbá. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Abániṣe òde ọ̀run bàbá mi o. Alágbára gíga o. Ọba tó lágbára lórí ohun gbogbo láyé. Lórí iṣẹ́ rẹ o, lórí ọ̀nà rẹ gbogbo. Abániṣe òde ọ̀run. Jésù tó pọ̀ nípa agbára bàbá. Ọba tó fààyè rẹ̀ ṣèyanu ńlá. Ọba tó fààyè rẹ̀ dára lórí ọmọ gbogbo. Ìyanu rẹ̀ yóò farahàn nínú àdúrà yìí. Gbogbo Olúwa ga, kó tóbi. Abániṣe òde ọ̀run bàbá. Ó tóbi. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi gbéga. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga, ó tóbi o. Olúwa ga, ó tóbi. Ó tóbi. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ká ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Ọwọ́ rẹ̀ júbà rẹ̀, ẹsẹ̀ rẹ̀ wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ ẹyẹ. Lórí ọmọ o, óyá óyá, ìwọ nìkan lọ ẹyẹ. Lórí ọkọ̀ o, Olódùmarè, ìwọ nìkan lọ ẹyẹ. Lórí iṣẹ́, óyá bàbá, ìwọ nìkan lọ ẹyẹ. Ó yẹ fífún òun ló tọ́ sí, ìwọ nìkan lọ ẹyẹ. Ológo táyé wa, Olódùmarè bàbá, ìwọ nìkan lọ ẹyẹ. Tó ta tó tún yẹ ká fọpẹ́ fún, ìwọ nìkan lọ. Ó ní gbogbo ọpẹ́ wa yẹ fún Olódùmarè. Olódùmarè bàbá mi ńlá. Abániṣe òde ọ̀run bàbá mi, ìwọ nìkan lọ pẹ́ yẹ. Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó fi gbogbo ògo fún Ọlọ́run. Ọba tó ṣe àánú ayé rẹ, Jésù ṣé o. Ọlọ́run, mo fi gbogbo ọpẹ́ fún ọ, mo fi gbogbo ìyìn fún ọ. Wọ́n ní gbogbo ọpẹ́ mi tọ́ sí. Let's thank him, let's appreciate him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run ò ṣeun o.
Lift your voice and thank Him. Lift your voice and appreciate Him. Lift your voice and exalt Him. Lift your voice and appreciate Jehovah God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwo ṣeun. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ọpẹ́ mi tọ́ sí ọ. Ìyìn mi tọ́ sí ọ, bàbá. Ẹ ká fún ẹni tó tọ́ sí yẹn. Òun ló ní. Òun ló ní ọpẹ́ yẹn. Our praise and honor belongs to Him. Give it to Him. Ẹ ká dá padà fún Ọlọ́run. Gbogbo ọpẹ́ wa tọ́ sí. Gbogbo ìyìn wa tọ́ sí Olódùmarè. Lift your voice, exalt Him. Lift your voice, exalt Him, exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó lágbára lórí gbogbo. Ọba tó ní ìṣẹ́gun lọ́wọ́. Thank Him, exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa máa ṣe fún ìrìn àjò ayé mi. Thank Him for the journey of your life. Thank Him for the journey of your life. Thank Him for the journey of your children. Dúpẹ́ fún ìrìn àjò ayé ọmọ rẹ gbogbo. Ọlọ́run mi ò máa ṣeun fún ìrìn àjò ayé mi, ìrìn àjò àwọn ọmọ mi. Lift your voice, worship Him. Ẹ ká júbà Ọlọ́run. Ẹ ká dá gbogbo ọpẹ́ yẹn padà fún. O ṣeun nínú ayé mi, bàbá. O ṣeun lórí iṣẹ́ mi, bàbá. O ṣeun nínú ayé ọmọ mi. O ṣeun nínú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Wọ́n ní gbogbo ọpẹ́ mi yẹ fún. Wọ́n ní gbogbo ìyìn mi yẹ fún. Wọ́n ní gbogbo ògo yẹ fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ló yẹ. Wọ́n ní gbogbo ọpẹ́ tọ́ sí. Wọ́n ní gbogbo ìyìn tọ́ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Ọlọ́run o ṣeun. Thank Him. Exalt the Lord. Exalt the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá a tó jújú tì ọ́. Bá a tó jẹ́ káyé bèrè pé Ọlọ́run tiẹ̀ dà. Let's exalt Him. Let's exalt Him. Let's thank Him. Let's worship Him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣe. Nítorí pé àánú tiẹ̀ dúró láéláé. Lórí ayé wa, lórí ayé ọmọ. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa. Nítorí pé ó ṣeun. Nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ ká fi ìyìn fún Jésù. Ẹ ká dá gbogbo ògo padà fún. Gbogbo ọlá, gbogbo ẹ̀yìn. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọpẹ́ mi tọ́ sí ọ, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Ọlọ́run. Tábàrí tá a ti ṣẹ̀ sí Ọlọ́run, bí kí Ọlọ́run kó dáríjì. Bí tá bá ti ṣẹ̀ sí Olódùmarè, Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo tó jẹ́ kí àdúrà mi gbà, anything that can hold me down in this prayer. Gbogbo tó jẹ́ kó gbọ́ àdúrà mi, owó ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ó yẹ sọ́dàdúrà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọlọ́run pé Jésù dára. Gbogbo tó jẹ́ kádùá mi gbà, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbogbo tó jẹ́ kí n rí ìyanu ìwọ Ọlọ́run ní àdúrà yìí. Ọmọ Ọlọ́run pé Jésù tẹ̀ wá sẹ́. Ó yá, ó yá, màmá, orúkọ Jésù yẹn. Gbogbo tó jẹ́ kí àdúrà yìí gbà, gbogbo tó jẹ́ kí ìyanu ìbú jáde nínú ayé mi, nínú àdúrà yìí, nínú ayé ọmọ mi, ní gbogbo ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Láti lima sátàlíà zukonto lima kusatalia. Ó yá, ó yá, ó yá, màmá lánàá, ó gbàdúrà. Gbogbo tó jẹ́ kádùá gbà, gbogbo tó jẹ́ kí rógo Ọlọ́run, gbogbo tó jẹ́ kí ẹwọ́ Ọlọ́run bú jáde lórí ọ̀rọ̀ mi lónìí. Ó yá, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Wo ẹ̀jọ̀ dá àgùntàn. Ó yá, pa gbogbo àṣírí rẹ̀. Wo ẹ̀jọ̀ dá àgùntàn. Wo gbogbo àbàwọ́n. Ó yá, màmá ń bolẹ̀ wàṣẹ. Ẹ pe orúkọ Jésù yẹn bí tẹ̀. Ẹ̀jọ̀ dá àgùntàn. Ẹ pe orúkọ Jésù ní kàtórí masantoria kábàdó sotoria. Ẹ gbàdúrà. Ẹ̀jọ̀ dá àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run, pe orúkọ Jésù sẹ́. Mẹ̀nẹ́ntòrí ma andali asakulaba. Ẹ gbàdúrà. Laprando suko tó lè makira batile. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ̀jẹ̀ Jésù parẹ́. Mẹ̀tó Kuratile andale asakuntaye. Ẹ sọ fún Jésù. Wo ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó jẹ́ ká dùn àmì gbà. Gbogbo tó jẹ́ kí n rí ọlá Olódùmarè. Everything that can stand as hindrances in my life, that can stand as obstacle. Ẹ pe orúkọ Jésù. Wo ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn parẹ́ o. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù. Gbogbo ohun tó máa ń dí mi lọ́wọ́ níbi àdúrà. Ohunkóhun tó máa ń dí ayé mi lọ́wọ́ níbi àdúrà. Olúwa ṣẹ́gun ẹ̀ lónìí. Whatever thing that is blocking away my blessing in the place of prayer, Holy Spirit of God, destroyed. Ẹ pe orúkọ Jésù bí tẹ́wà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Mo fọ̀rọ̀ mi lọ̀ lónìí o. Ní orúkọ Jésù. Ọlọ́run, mo fọ̀rọ̀ ayé mi lọ̀ ọ́. Gbogbo ohun tó máa ń dí mi lọ́wọ́ níbi àdúrà. Gbogbo ohun tó máa ń jẹ́ ìdènà fún ọ̀nà mi. Èyí ń jìnnà dí tó máa ń jẹ́ ìdènà fún ẹ̀bẹ̀ mi. Olórógun Páṣà ló di àdúrà Dáníẹ́lì. Ìwọ náà sọ fún Jésù. Gbogbo tó ń dí mi lọ́wọ́ níbi àdúrà mi. Ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kádùrà mi gbà. Ó yá, màmá ń bọ̀ wá. Ẹ porúkọ Jésù. Maye ketelia. Zokambla itaketia. Lebrando zuko tó blẹgẹdẹbọ. Ọmọlọ́run lánàá gbàdúrà. Gbogbo tó jẹ́ ìdènà fún ayé mi níbi àdúrà. Gbogbo tí ò jẹ́ kádùrà gbà. Gbogbo tí ò jẹ́ kí n rí ọlá Ọlọ́run alààyè. Ó yá, ó yá, màmá, orúkọ Jésù yẹn. Gbogbo ẹ̀jọ̀ parẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run gbogbo tó ń dí mi lọ́wọ́. Èyí tí ò jẹ́ àdúrà gbà. Èyí tí ò jẹ́ ìyanu mi ṣẹlẹ̀. Ó yá, ó yẹ orúkọ Jésù. Ó yá, kó pòórá. Kó pòórá. Kó pòórá. Ó yá, kó pòórá. Kó pòórá. Ó yá, kó pòórá. Ẹ pò orúkọ Jésù yẹn. Gbogbo tí ò jẹ́ àdúrà gbà. Gbogbo tí ò jẹ́ kí àdúrà fi hàn, tí ò jẹ́ kí ẹ̀bẹ̀ yẹn ṣẹlẹ̀ níwájú Olúwa. Ó yá, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Lètèlìà sí tòlìà. Ó yá, gbogbo tí ò jẹ́ àdúrà gbà. Gbogbo tí ò jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ó yá, ó yá, ó yá, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo tí ò jẹ́ kí ọwọ́ Ọlọ́run fara hàn ayé mi. Ó yá, lórúkọ Jésù, kó parẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Kó bẹ̀ sí parẹ́ báyìí o. Kó bẹ̀ sí parẹ́ báyìí o. As the Lord begin to destroy. In the esotolime ishatelia. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Gbogbo tí ò jẹ́ àdúrà gbà. Gbogbo tí ò jẹ́ kí ìyanu àdúrà mi ṣẹlẹ̀. Ó yẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Gbogbo tó ń dènà mi, whatever thing that is blocking away the blessing that hinders me. Gbogbo tó ń dènà àdúrà mi gbogbo. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo ní Ọlọ́run òróró. Èèyàn ló burú. Ọlọ́run òróró, ṣùgbọ́n èèyàn burú. Ọlọ́run gan wo èèyàn fún ara rẹ̀ tó dá gbà tó dá èèyàn tán. Ah, ó ní ọkàn èèyàn sì burú jáì. Nǹkan mi ò wọnú ọkàn èèyàn. Ọlọ́run gan wò ó pé ah, èèyàn tó ti dá ọmọ ti di nǹkan. Ẹ o, ṣùgbọ́n kò ju Ọlọ́run lọ. Kò sí bí èèyàn ṣe lè di nǹkan tó. Kò sí bí èèyàn ṣe lè jẹ́, kò ju Ọlọ́run lọ. So ẹ̀rù bá ìpayà òmú. Ẹ pé orúkọ Jésù. Àní gbogbo tó jẹ́ bí ìdènà fún ayé mi níbi àdúrà, Ọlọ́run tẹrí ẹ̀ bá. Eléyìí ké kó gba eléyìí lágbàáyá orí. You must pray this one, this prayer and have victory. Ó dáká kẹ́ ẹ gba eléyìí kí àgbàyọjú àgbàyọrí àdúrà kó ṣẹlẹ̀ ní eléyìí. Àní ẹ pé Jésù. Gbogbo tó máa ń dènà níbi àdúrà, gbogbo tó jẹ́ kí n rí sí i, gbogbo tó jẹ́ kó jáde bí mo ṣe béèrè, gbogbo tó jẹ́ kó farahàn bí mo ṣe sọ, ó yẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa tẹrí ẹ̀ bá. Ogun lé ní ogun òde ní orúkọ Jésù. Ogun ọ̀rẹ́ ní ogun àdúgbò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pé orúkọ Jésù, màmá. Gbogbo tó fẹ́ gbà ọ́ láàyè yẹn, ẹ̀hàn tí ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Ó yá, ó yá, pòórá. Pòórá nú ayé mi. Pòórá nú ayé mi. Pòórá nú ayé mi. Pòórá lórí iṣẹ́ mi. Pòórá nú ayé ọmọ mi. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo tó fẹ́ fààyè oríire gbà ọ́ yẹn. Ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ fààyè oríire gba ilé mi. Èyí tó fẹ́ fààyè oríire gba iṣẹ́ mi. Ẹ po orúkọ Jésù. Kó pòórá. Kó pòórá. Kó pòórá.
Kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá, kó pòórá. Ẹ porúkọ, kó pòórá. Ẹ porúkọ Jésù, kó pòórá. Gbogbo tó fẹ́ fàyè gbà ọ́, ẹ gbàdúrà. Gbogbo tó fẹ́ gbà tó fẹ́ gbà ilé lẹ́tẹ̀ kàlàbàsàndìà lẹ́zùkò tó lè máa kàdà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Lórúkọ Jésù, pòórá. Ìwọ ogun ní ìwọ ogun tó ń dá iṣẹ́ dúró, ìwọ ogun tó ń dènà ògo, ní orúkọ Jésù, that very thing that hold your life captive, that hold your dream captive, as the Lord, the Lord of heaven, begin to destroy it. Olúwa bẹ̀rẹ̀ sí bàjẹ́. Sọ agbára náà di asán o. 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 Gbogbo tó ń dènà ayé mi, orúkọ Jésù. Gbogbo tó ń dènà ògo lórí iṣẹ́ mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ẹ bẹ̀ sí pòórá. Ẹ sọ fún Ọlọ́run kó pòórá. Ogun ìdíwọ́ yẹn pòórá. Ẹ gbàdúrà, pòórá. Làtẹ́kùrá sàtà lebrando zikelebo kabaleba. Ẹ gbàdúrà kó pòórá lórúkọ Jésù, kó pòórá. Ogun ìfàsẹ́yìn inú ayé mi, lórúkọ Jésù, pòórá. Ọba náà pé Jésù yẹn kó pòórá lórúkọ ogun amúnisìn ẹ, that power that enslave, gbogbo ogun amúnisìn yẹn, lórúkọ Jésù, kó pòórá nínú ayé rẹ lónìí. Ogun amúnisìn ẹ pòórá nínú ayé mi. Somebody pray that prayer. Lórúkọ Jésù, ẹ pòórá. La shandia la prando síkìlẹ̀. Ẹ gbàdúrà kó pòórá. Nígbó àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti ń gbà jẹ mí níyà. I don't know that area that is tormenting your life. Ẹlòmíì, ọkọ ló fi ń jẹ ìyà láyé. Ẹlòmíì, ọmọ ni. Ẹlòmíì, iṣẹ́ ni. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa bí tẹ wá sẹ́. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti ń gbà jẹ mí níyà, lórúkọ Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Ẹ gbàdúrà kọ́lọ́run kó ṣẹ́gun fún ọ. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti ń gbà jẹ mí níyà, ẹ porúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá ti ń gbà jẹ mí níyà, ẹ sọ fún Ọlọ́run, Olúwa, ṣẹ́gun lónìí. Ó yá, máa ẹ porúkọ. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Ó yá, ó yá, ó yá, ẹ gbàdúrà. Ẹ porúkọ Jésù. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, ask the Lord. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí kún tó fi ń kún mi lójú nínú ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Somebody pray that prayer. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà tí fi ń jẹ ayé mi níyà, ó yẹ, ó yẹ, sọ fún Ọlọ́run. Olúwa, ṣẹ́gun fún mi lónìí o. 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 Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti pọ́n mi lójú, ó yá, ṣẹ́gun fún. Ask the Lord to give you victory in any area that Satan is tormenting your life. Èyí tó fi ń pọ́n lójú, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, gbogbo ọ̀nà tí ọ̀tá ń pọ́n mi lójú, ẹ sọ fún Jésù. Àkókò tó. Olúwa Ọlọ́run alààyè, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, ó yá, màmá pa lánàá, ó gbàdúrà. In any areas that is tormenting your life, in any areas of life, in the name of Jesus. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, gbogbo ọ̀nà tí ọ̀tá ń pọ́n mi lójú, Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Ó yẹ, ó yẹ, gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jẹ mí níyà, ó yẹ, ẹ sọ fún Jésù. Olúwa, ṣẹ́gun fún mi lónìí. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn. Ẹnìkan gbàdúrà yẹn. Ask the Lord to put an end to all his plan in your life. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jẹ mí níyà, in the name of Jesus, Olúwa, fi òpin sí. Àgàn ni, ìdádúró ni, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà. In any area that Satan is using to torment my life, to trouble me, Father, put an end to it. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, fi òpin sí. Òpin kó dé bá, òpin kó dé bá, òpin kó dé bá.
Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ọ̀nà tí ọ̀tá fi pọ́n mi lójú, Olúwa fi òpin sí. Ọlọ́run mi fi òpin sí. Ẹlẹ́dàá mi fi òpin sí. Somebody pray that prayer. Ask the Lord to put an end to gbogbo ọ̀nà tí ọ̀tá ń lò láti jà mí lógun, láti pọ́n mi lójú. Somebody pray. Sọ fún Ọlọ́run. Ọlọ́run fi òpin sí lónìí. Olúwa fi òpin sí gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti pọ́n mi lójú, láti jẹ mí níyà. Olúwa fi òpin sí. Somebody pray. Ẹ gbàdúrà. Ẹnìkan sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fi òpin sí. Olúwa fi òpin sí. Ní orúkọ Jésù. Olúwa fi òpin sí. Olúwa fi òpin sí. Ask God to put an end in any areas of life that Satan is using to torment your life, to trouble you. Ẹ sọ fún ọdún àdúrà, ẹ fi òpin sí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Olúwa, mi gbọ́dọ̀ dààmú mọ́. No, no more suffering in my life. Ask the Lord. Olúwa, mi gbọ́dọ̀ dààmú mọ́. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run ni. Olúwa, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ayé mi, ní ìrìnàjò mi, mi gbọ́dọ̀ dààmú mọ́. Gbogbo agbára tí ń da ayé mi láàmú, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ tẹríba. Olúwa, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ọmọ mi, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ó yá, màmá, ẹ sọ dàdúrà orúkọ Jésù. Ó yá, ò gbọ́dọ̀ dààmú mọ́ o. Ọlọ́run, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lórúkọ àti ṣeré àti dìde, mi gbọ́dọ̀ dààmú mọ́. Àti débẹ̀ láyé, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ kú orúkọ Jésù. Olúwa, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ sọ fún Ọlọ́run, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ sọ fún Ọlọ́run, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lè pòrò sáta. Ayé àwọn èèyàn yóò gbọ́dọ̀ dààmú mọ́. Ní orúkọ Jésù, ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Lórí ilé mi, mi gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ayé ọmọ mi, mi gbọ́dọ̀ dààmú mọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Jésù pé ẹ gbọ́dọ̀ dààmú mọ́. Ìwọ ìdààmú, gbogbo ọ̀nà mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìwọ ìdààmú lórí ayé mi, ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pòórá lónìí. Ask the Lord, no more suffering, no more suffering, no more struggle. Somebody pray, no more suffering. Ẹ gbàdúrà nú àgọ́ ara yẹn ni. Lórúkọ Jésù, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Lórí ọmọ yẹn ni, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà yẹn pé ẹ gbọ́dọ̀ dààmú mọ́. Olúwa Ọlọ́run alààyè, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Somebody pray. Ẹnìkan gbàdúrà. Tell the Lord, no more suffering. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, mi ò gbọ́dọ̀ dààmú mọ́. No more suffering in my life. No more stagnancy. No more disappointment in my life. Mo kọ̀ ọ́, mi ò gbọ́dọ̀ dààmú mọ́ lórí ọmọ àti dìde. Mi ò gbọ́dọ̀ dààmú mọ́ àti débẹ̀ láyé. Somebody pray that prayer. Mi ò gbọ́dọ̀ dààmú mọ́. Ask the Lord. Olúwa fòpin sí. Mi ò gbọ́dọ̀ dààmú mọ́ lórí ayé mi. Somebody pray. Lórí iṣẹ́ mi. Mi ò gbọ́dọ̀ dààmú mọ́ lórí ọ̀nà mi gbogbo. Àdúrà kó sọ fún Ọlọ́run pé ò gbọ́dọ̀ dààmú mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run, mi gbọ́dọ̀ dààmú mọ́. Somebody pray that prayer. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run alààyè pé ò gbọ́dọ̀ dààmú mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ sọ fún Jésù. Ẹkún, ẹkún alẹ́, ẹkún alẹ́ tàbí ẹkún òwúrọ̀ tàbí tọ̀sán. Ẹlòmíì, Sátánì ẹ kò dá ní kó máa fílẹ̀ ẹjọ́ kó dalẹ́ làwọn máa yọ sí. Ìgbà tí gbogbo nǹkan fẹ́ tó bá ti ṣe kó wọ́n máa jẹun. Ẹlòmíì pé kó máa tó yẹ kó máa jẹun ọmọ láyé ní ọ̀tá wà yọjú. Ẹ kó orúkọ Jésù mi tẹ wá sẹ́. Ẹkún alẹ́ tàbí ẹkún òwúrọ̀ tàbí ẹkún ọ̀sán, orí mi kọ́. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ẹ pe orúkọ Jésù, orí mi kọ́. Ẹkún alẹ́, ẹkún ọ̀sán, ní orúkọ Jésù, orí mi kọ́. Ẹ kó orúkọ Jésù dáadáa. Wáyé mi kọ́. Orí mi kọ́. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Orí mi kọ́. Ayé mi kọ́. Iṣẹ́ mi kọ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Orí mi kọ ẹkún alẹ́ o. Orí mi kọ ẹkún ọ̀sán. Orí mi kọ ẹkún òwúrọ̀. Ẹ pe orúkọ Jésù lórí ọmọ gbogbo. Mi ò gbọ́dọ̀ sunkún. Ó yá, màmá ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Wo ayé mi kọ ẹkún alẹ́ o. Orí mi kọ ẹkún ọ̀sán. Lórí ayé àwọn ọmọ mi. Ó yá, màmá ńlá ló gbàdúrà. Orí rẹ kọ̀.
Orí rẹ kọ̀, ayé rẹ kọ̀, iṣẹ́ rẹ kọ̀, orí rẹ kọ̀ ẹkún alẹ́. Lórí ọmọ ayé rẹ kọ̀, ẹ sọ fún Ọlọ́run. Orí rẹ kọ̀ ẹkún alẹ́ yẹn o. Ní orúkọ gbogbo ẹkún tó fi ń lọ̀, gbogbo ẹkún tó fi ń lọ̀ mí, orí mi kọ̀ ní orúkọ Jésù. Maila Isata, no more cry. I reject it. Reject the cry. Reject it. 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 Somebody reject it. Ẹnìkan sọ pé ó tì fún. Orí rẹ kọ ẹkún alẹ́. Orí rẹ kọ ẹkún alẹ́. Ó yẹ màmá sọ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Orí mi kọ ẹkún alẹ́. Àà ẹlẹ́dàá mi kọ̀. Somebody pray that prayer. Reject that cry over your life. Mo gbọ́dọ̀ sunkún lórí mi. Ó yá, ó yá, ó yá. Ọmọ mi ò gbọ́dọ̀ banújẹ́ o. Indoya asatudia intiri ampa usate. Somebody pray. Elia dabrado satelewa. Gbàdúrà, orí rẹ kẹkún alẹ́ yẹn. Ayé mi kọ̀ ẹkún alẹ́, orí mi kọ̀. Ó yá, ó yá, màmá ń bolo wà. Ó yá, màmá, porúkọ Jésù. Orí mi kẹkún alẹ́. Ayé mi kẹkún alẹ́. Ó yá, ń bolo wà sẹ́. Ẹ sọ́ dàdúà. Orí mi kẹkún alẹ́. Ayé mi kẹkún alẹ́. Ayé ọmọ mi kọ̀. Mo kọ̀ lórí ọmọ o. Mo kọ̀ lórí iṣẹ́ mi. Ẹ gbàdúrà. I reject it. Mo kọ̀ ẹkún yẹn. Mo kọ̀, Olódùmarè. Mo kọ̀ ìdá gbogbo agbára tó fi ń lọ̀ mí. Gbogbo agbára tí ń béèrè fún lórí mi. Ní orúkọ Jésù. Ó yẹ gbàdúrà. Orí rẹ kọ̀. Orí rẹ kọ̀ lórí ọmọ. In the name of Jesus. This year, orí mi kẹkún. Mi ò gbọdọ̀ sunkún. Ìbànújẹ́ kankan ò gbọdọ̀ wọlé mi. Ìkàpàtó lè máa sí tẹ́lẹ̀ bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Óyá, óyá, orí mi kọ̀, orí mi kọ̀ ya. Bẹ́ẹ̀ orí mi kọ̀, orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Orí rẹ kò kọ̀. Ayé rẹ kò kọ̀. Ọwọ́ àṣetì láyé. Ọwọ́ àmúbọ́. Orí rẹ kò kọ̀. Bàbá, orí mi kọ̀. Orí mi kọ̀ ya. Sọ fún Ọlọ́run o. Orí mi kọ̀. Orí mi kọ̀ ya. Óyá, óyá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Óyá, óyá, orí mi kọ̀. Orí mi kọ̀ ya. Orí mi kọ̀. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Óyá, óyá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orúkọ Jésù. Ó ná kó jáde. Óyá, óyá, ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ikú àìtọ́jọ́. Ó yá, sọ fún Ọlọ́run alààyè. Yíyà àkúsàdà. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tó dasẹ́. Orí mi kọ̀ dasẹ́. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ẹlẹ́dàá mi kọ̀ tí ó dá. Orí mi kọ̀ ya. Ẹ kú orúkọ Jésù. I reject it. I say no to you, you spirit of failure. Wọ ẹ̀mí ìjákulẹ̀. Wọ ẹ̀mí ìjákulẹ̀ tí ń já ayé ẹni kulẹ̀. Mo sọ pé ó tì fún ọ látòní lọ. Ẹ pé orúkọ Jésù. Wọ ẹ̀mí ìjákulẹ̀ nínú ayé mi lónìí.
Mo kọ̀ ọ́. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀ nínú ayé àwọn ọmọ mi. Mo kọ̀ ọ́. Ìwọ ẹ̀mí ìjákulẹ̀ lórí iṣẹ́ mi. Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà sẹ́. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀ tí ń já ayé ẹni kulẹ̀, tí ń já iṣẹ́ ẹni kulẹ̀. Gbogbo ẹ̀mí ìjákulẹ̀. Spirit of failure, spirit of disappointment, spirit of stagnancy. Gbogbo ẹ̀mí kẹ́mi yìí, orí mi kọ̀ ọ́. I reject it. Somebody begin to reject it. Ẹ sọ pé orí yín kọ̀ lónìí. Orí mi kọ̀ ọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, sọ fún Ọlọ́run nínú ọdún yìí, ìṣerere mi kó bọ́ sí. Ohun rere kó bọ́ sí fún mi nínú ọdún tí mo wọ̀ yìí. Let good things begin to work well for me. Daddy, make all good things possible. Ohun gbogbo oore tí mo fẹ́ dáwọ́ lé nínú ọdún yìí. Gbogbo oore tí mo pòǹgbẹ fún, I'm thirsty for. Gbogbo oore tí mo gbàdúrà fún, ẹ pe orúkọ Jésù. Olúwa yóò bọ́ sí fún mi ọdún yìí. Yóò bọ́ sí fún mi ọdún yìí. Ọmọ ló fẹ́ bí ni o. Ọkọ ló fẹ́ ní ni o. Àṣeyọrí iṣẹ́ ni o. Business ló fẹ́ dálẹ̀ ní. Ní orúkọ Jésù. Ìwòsàn náà àgọ́ ara ní. Pé ẹ pe orúkọ Jésù. All good things I'm trusting God for in this year, Father, make it possible. Ẹ pe orúkọ Jésù. Olúwa jẹ́ kó bọ́ sí fún mi. Gbogbo oore tí mo ń gbàdúrà fún nínú ọdún yìí, ẹ sọ fún Ọlọ́run alààyè. Gbogbo oore tí mo ń béèrè fún nínú ọdún yìí, gbogbo oore tí mo ń ké pè ọ́ fún nínú ọdún yìí, gbogbo oore tí mo ń wojú rẹ fún nínú ọdún yìí, ẹ kó ó jẹ́ kó bọ́ sí fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ó jẹ́ kó bọ́ sí fún mi. The Lord should make it possible for you. Ẹ jẹ́ kó bọ́ sí fún àwọn èèyàn yìí. Gbogbo oore tí ọkàn wọn ń pòǹgbẹ fún, gbogbo oore tí ayé wọn ń béèrè fún, ẹ sọ fún Ọlọ́run, ẹ sọ fún Jésù. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi lórúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi ní orúkọ Jésù. Olúwa jọ̀ọ́ bọ́ sí fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó mú òróró yẹn dání. Remember I told us, no, I see some people ask me, ṣé lè ní àbí? I don't know, you can have two in your hand, but what I know is that throughout àdúrà òróró láti kan orí ẹ̀, bóyá new one ní bí old one ló ní o, ṣùgbọ́n mo sọ fún wa pé òróró old one that I told you to get a new oil. Hallelujah. But ohun tí mi mọ̀ ni pé kó fi òróró kan orí rẹ̀ nínú àdúrà yìí, and I will begin to give us a scripture. Màá sì máa fún wa ní ohun tá a máa fi gbàdúrà. So you pray upon the oil. Hallelujah. The scripture as we go, just àṣẹbẹ̀rẹ̀ ní as we enter into it, but throughout we're going to bless the oil throughout this prayer. A máa gbàdúrà sí and you begin to ohun tó fẹ́ kó kí ẹ̀mí Ọlọ́run kó balẹ̀. Bẹ́ẹ̀ sọ fún mi pé in that Psalm 37 verse 40, fẹ́ kó gbóòórùn ẹ̀ dání, òróró yẹn tí mo ní kẹ́ mú ẹ fẹ́ kó gbé dání. The Lord shall help them. Ọlọ́run yóò ràn mí. Fẹ́ kó point sí pé Olúwa yóò ràn mí lọ́wọ́. And the Lord shall deliver me. Olúwa yóò gbà mí. And the Lord shall deliver me from the wicked. Olúwa yóò gbà mí lọ́wọ́ àwọn ìkà ènìyàn. The Lord will deliver you from the end of the wicked. And the Lord shall save me. Olúwa yóò gbà mí because tí mo gbẹ́kẹ̀lé. Ó jẹ́ kọ́lọ́run wá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa ràn mí lọ́wọ́. Agbára àjíǹde kó bà lé òróró yìí. Ní orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Olúwa tú mi sílẹ̀. Anytime you are applied, ìyanu kó tẹ̀lé. Ní orúkọ Jésù, gbogbo ìgbà, anytime I applied, kí ìyanu kó tẹ̀lé. Torí pé mo gbẹ́kẹ̀lé. Ó ní anytime you applied, kí ìyanu kó tẹ̀lé. Anytime I applied, kí ìyanu kó tẹ̀lé. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ṣe rí nǹkan míì téèyàn ṣe, ó máa wá di àjẹsára. Kò ń ṣe òróró yẹn nìkan. Ẹ pé tẹ́tí ń gbàdúrà, tẹ́tí ń gbàdúrà, àwa di máàlìkì, àwa di àjẹsára fún Olúwẹ̀.
Now it start come to your streams and the things in your blood and everything. Àwa di so gbogbo àdúrà tẹ́ ń gbà yẹn kò lásán. Àjẹ́ ara ẹ̀mí ni. Bẹ́ẹ̀ ni mo fòró sílé lénìí, mo mímí àdúrà lénìí. Ó ń ṣiṣẹ́, ó lè má dàbí pé ẹ kí ló ń ṣe yìí? Nǹkan kan ń ṣẹlẹ̀ nínú ẹ̀mí o. Hallelujah. Ìjọ tí èèyàn bá lè jèrè ẹ̀ máa pé nǹkan kan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni orí rẹ̀ kò sí, orí rẹ̀ ò ní burú. Tí orí gbogbo àwọn èèyàn ń gbà, orí tí ó kọ̀, torí pé ó ti bá Ọlọ́run, tó ti fi Ọlọ́run ṣe ibi ìsádi. Ibi ìsádi kò dẹ̀ ń ṣe ọjọ́ kan náà. The time is the fellowship with him and the relationship with God. Ibi ìsádi kò yẹ kó bẹ́ẹ̀ yẹn. It comes your time, the hours that you have put in and your faith in God. Ibi ìsádi nìyẹn. So bí ẹ fẹ́ mòrò wá gbàdúrà sí ní fòró kan rí kí ni gbogbo eléyìí àjẹára ló jẹ́. Hallelujah. The word of God told us, Psalm 37 verse 40. Ẹ pé orúkọ Jésù gbogbo but anytime I apply this oil, O God, jẹ́ kí ìyanu tẹ̀lé fún ìwòsàn àgọ́ ara ni, fún ìtúsílẹ̀ ni. As I apply this oil, lórúkọ Jésù, anytime ìyanu kó tẹ̀lé. Olúwa, jẹ́ kí n rí ìyanu ńlá, jẹ́ kí n rí ìyanu agbára. Óyá, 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 ìsọdàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. As I apply this oil, lórúkọ Jésù, ìyanu kó tẹ̀lé. Ali parusate, let miracle manifest. Ìyanu agbára Ọlọ́run kó tẹ̀lé, ìyanu Olódùmarè kó tẹ̀lé. As you apply that oil, let miracle happen. Kí ìyanu tẹ̀lé, ìyanu ìtúsílẹ̀ kó tẹ̀lé lórúkọ Jésù, ìyanu ìtúsílẹ̀ kó tẹ̀lé. Somebody pray that prayer. Ẹ pé orúkọ Jésù. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ẹ gbàdúrà. Ẹ pé orúkọ Jésù. Ìyanu ńlá kó tẹ̀lé, ìyanu ńlá kó tẹ̀lé, ìyanu ìwòsàn kó tẹ̀lé lórúkọ Jésù. As I apply this oil, lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, gbogbo ohun tí a ti ṣe sí mi lára lójú oorun, gbogbo ohun tá a ṣe sí mi ní ara lójú oorun, Olúwa jọ̀ọ́ jáde lára mi. Ẹnìkan gbàdúrà. Gbogbo ohun tá a ti ṣe sí mi ní ara ní ojú oorun, lórúkọ Jésù, mo ní kó jáde ní ara mi. Ẹ pé orúkọ Jésù. Ohun tá a ti ṣe sí mi ní ara ní ojú oorun, ẹ ò pé oúnjẹ ojú oorun ni, pé ọfà ojú oorun ni, lórúkọ Jésù, ó yẹ kó jáde lára mi. Gbogbo orú ọfà nígbà míì, mo ní kí ní ẹ ó lè máa ràn yàn, ṣùgbọ́n oró ẹ̀ ńgbà míì ó lè fìyàn títí ní o. Bẹ́ẹ̀ ni, ó lè máa ràn yàn, ṣùgbọ́n bọ́lá sọ pé oníhun pa ọmọ láyà pípé gbà míì kí èèyàn lè mọ̀ pé Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ kí èèyàn fílẹ̀ ńgbà míì. Kí lélẹ̀, kí lélẹ̀, ṣùgbọ́n kò ní ṣe, kò ní borí rẹ̀. Ẹlòmíì, orú kò mú ọmọ lẹ̀ kò, ṣùgbọ́n you still feeling that thing. Gbogbo oró yẹn, kọ́lọ́run wá paná ẹ̀. Gbogbo oró ogun, gbogbo oró ọfà òkùnkùn lára mi, orúkọ Jésù, ó yá, gbàgbà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo oró ọfà àì mẹsáyà, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jà ọ́ lólè, ní orúkọ Jésù, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà jà ọ́ lólè, ní orúkọ Jésù, lójú àlá, lójú oorun ni, ó yá, ó yá, ó yá, agbára náà kó dé asán. Gbogbo oró ọfà òkùnkùn lára mi, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ sọ fún Ọlọ́run kó jáde, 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 jáde. Ask the Lord, jáde, jáde, jáde. Gbogbo ìbòjú òkùnkùn kó parẹ́. Gbogbo oró ọfà ní ara mi. Somebody pray that prayer. Gbogbo oró ọfà òkùnkùn ní ara mi, ní àgọ́ ara mi, ní ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, gbogbo oró ọfà òkùnkùn, every arrows of darkness in my body, gbogbo oró ẹ̀, gbogbo oró ẹ̀, gbogbo oró ẹ̀ díkàtẹ́lì mẹ́sìrò sáré, ẹ jáde, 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 jáde lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Òróró yẹ kó gba agbára.
Òróró yẹn kó gba agbára. Gbogbo òróró tó yẹ kó tẹ́ mú dání yẹn kó gba. Ọlọ́run pè lọ Mósè. Ó ní, "Kí ló wà lọ́wọ́ rẹ?" Ó ní, "Ọ̀pá." Ọ̀pá máa di nǹkan o. Ọ̀pá darandaran, ó máa di nǹkan mọ́ lọ́wọ́. Ó ní kó jùlẹ̀. Ẹ́ ó jùlẹ̀. Ọlọ́dẹ wàá instruct ẹ̀. Ó ní tó bá fẹ́ mu, kó má mú ọ̀pá yẹn, kó má mú níbi orí o, yóò ṣàn ni. Ó gbọ́ràn. Ó ní ó mú bí o, ó sì di ọ̀pá. Ọ̀pá di ìyanu. Ó ní, "Kí ló wà lọ́wọ́ ẹ̀?" Ọlọ́run máa, what you have is what God is going to use. N fẹ́ kó mọ̀ pé ohun tí ẹ̀ bá ní lọ́lọ́run máa ń lò. God is not a magician. Ọlọ́run kì í ṣe magic. Arábìnrin yẹn kò sọ pé kò ní kéke, kò speak in tongue pé kérékétékétékétékétékété pé kí òróró máa pọ̀. Ó ní, "Kí ló ní?" Ó ní kó ló bó ọbẹ̀ fún un. Ó ní òróró kékeré yìí ni o, just a little oil and little flour. Òun náà ló súre sí. Gbàtí Jésù náà fẹ́ ṣe àánú, ohun téèyàn bá ní ní Ọlọ́run máa ń lò. Business yẹn náà ló máa lò láti sọ ẹ́ di ńlá. Hallelujah. Orílẹ̀-èdè tó lọ ẹ náà ni yóò gba ọ̀nà fún ọ. Ọlọ́run kì í ṣe magician o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run kì í o ìyanu ẹ o lè dédé di Mary lọ́sàn gangan. Bẹ́ẹ̀ ni, o sì débẹ̀, kò lè débẹ̀. Ọlọ́run yóò ṣètò ilé fún ọ tí ó fi tíyà ní ó fi ṣẹlẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, ohun tí èèyàn ní ni Ọlọ́run máa ń lò. Ó ní, "Kí ló wà?" Ó ní, "Àkàrà wẹ́wẹ́ yìí àti ẹja kìíní ló wà, àkàrà àtẹja yìí ló wà." Ó ní, "Ẹ̀mú wá." Òun náà ló súre sí. Release the blessing. Ó wá di ńlá. Lórúkọ Jésù, àti iṣẹ́ rẹ̀ àti ọ̀nà rẹ̀, lórúkọ Jésù, agbára àjíǹde kó balẹ̀. Ẹ ò tá bá tó ẹmu tó bá ṣe bẹ̀rẹ̀ àdúrà yìí, tó bá ṣe tá, when you get to point, ẹ lè rán mi létí. Gbogbo ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run súre fún tó wà lọ́wọ́ yín yẹn náà, bóyá business ẹ ni o, bóyá passport ẹ, passport tó fẹ́ gbàwé ìgbélú, passport yẹn jẹ́ pé kò ní kankan, kò ní mí sí, kò lè rìn túkẹ́. Ọ̀pẹ tí ẹ bá fi gbé jáde, ẹsẹ̀ yánu ilé yá. Passport yẹn jẹ́ pé kò ní ìmínú yẹn, kí Ọlọ́run kó mí sí ìrìn àjò yẹn, ilé ọkọ yẹn, kí Ọlọ́run kó mí síbẹ̀. Bẹ́ẹ̀ ẹni tó bá yá wọn lọ pa àṣẹ bẹ̀rẹ̀ ní, ṣùgbọ́n ẹnu ìrìn mi létí, mo lè gbàgbé o pé ohun tẹ́ fẹ́ kí Ọlọ́run mí sí. Hallelujah. Ó ní, "Kí ló wà lọ́wọ́ rẹ?" Ọ̀pá ni. Ọ̀pá yẹn agbára balẹ̀. Ọ̀pá yẹn náà ló nà jáde tí òkun pa ńlá tó bìlà. Ó ní kó nà ọ̀pá, ó sì nà ọ̀pá yẹn. Ẹ́ ó ní kó fi ọ̀pá yẹn lọ pọ́n igi, ó fi kà pátá. Bẹ́ẹ̀ ni á sì ṣẹlẹ̀. Lórúkọ Jésù, ìwọ òróró yìí, gbàgbà Ọlọ́run, agbára Jésù kó balẹ̀. Gbogbo ọwọ́ gbogbo ìtí ayé ti mí sí, gbogbo ọwọ́ gbogbo tí ayé kó má ṣe rere, gbogbo ọwọ́ tí ayé ti ṣépè fún, gbogbo ọwọ́ tí ayé ti ẹ tí ọwọ́ ayé ti gégùn fún, gbogbo ẹ sọ pé ọwọ́ rẹ ò ní ga sípè. Lórúkọ gbogbo ọ̀rọ̀ òdì tí ayé sọ sórí ọwọ́ yẹn, lórúkọ Jésù, kó dópin lónìí. Ọwọ́ rẹ kó bẹ̀ ṣiṣẹ́ rere, ayé yín kó bẹ̀ ṣiṣẹ́ rere. Ohun tó wà lọ́wọ́ yẹn tó ń ṣe yẹn, Ọlọ́run kó wọnú ẹ̀ lọ ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ àdúrà yín, Ọlọ́run kó dá yín lóhùn. I told you to write it down. Let God answer you upon your request. Kí Jésù kó dáhùn, kó Olúwa kó gbọ́, kẹ́ rí ìyanu. As you anoint yourself, bó ṣe fi òróró yẹn kára, anoint yourself. Lóòótọ́, you must anoint yourself again. Nínú àdúrà tá a parí àdúrà yìí, ẹ gba àmì ọ̀tun lórúkọ Jésù. Ẹ gba àmì ọ̀tun. Bear a new mark. As of day, bear a new mark. Gba àmì ọ̀tun. Gbogbo àmì ìtìjú kó jáde. Gbogbo àmì bó ṣe máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí pé gbogbo ìgbà ló bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn o. Mo bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ báyẹn o. Gbogbo agbára pé bó ṣe máa ń ṣẹlẹ̀ gbogbo ìgbà sí mi nìyẹn, gbogbo ṣe máa ń rí nìyẹn o, tí n bá ti gbé gbèsè báyìí, bó ṣe máa ń rí nìyẹn, tí ò múre jáde wá, that never give that joy to you, èyí tí ò mú ayọ̀ yẹn fún ọ, gbogbo tó bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, lórúkọ Jésù, kó dópin láti lọ. Kí ẹ̀mí mọ́ kó sọ́dọ̀pin nínú ayé rẹ. Gbogbo bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn, bó ṣe máa ń rí nìyẹn, lórúkọ Jésù, kó dópin.
Kó dópin, kó dópin, kó dópin. Ohun yìí ò ní fọ̀ mọ́. Ilẹ̀ àkúsàtàlì màkúrò bàtáì. Lórúkọ Jésù, ohun yìí ò ní fọ̀ jáde mọ́. Gbogbo èèyàn yẹn, lọ gba ire Ọlọ́run. Kọ́lọ́run kó bá yín pàdé. Ẹ̀bẹ̀ àdúrà yín, kí Ọlọ́run kó gbọ́. Let God answer your prayers. Ẹ o ti kọ́ sí Ọlọ́run. Mo ní kí Ọlọ́run kó fi èsì fún. O ti bì lọ́wọ́ Olódùmarè. Kí Ọlọ́run kó gbọ́. Gbogbo ẹ̀ tẹ́ ẹ̀ wọ́ ọmọ ẹ̀rọ ọmọ bí. Ọdún ọ̀tún rè ẹ̀rọ ọmọ bí. Olúwa kó fún yín lọ́mọ tí gbogbo lè tẹ́tí bí nǹkan kò ní sọnù. Ààbò Jésù kò dájú lórí ọmọ gbogbo. Àní banújẹ́ ní ọdún. Ọdún kò jẹ́ ọdún ayọ̀. Ọdún kò jẹ́ ọdún ìkórè. Let this year be a year of harvest. Ìkàpàlùsàdé. Gbogbo obìnrin ẹ̀ ní ṣe àìsàn. Gbogbo obìnrin ẹ̀ ní ṣe àìsàn. Àìsàn tí máa ń mú àwọn obìnrin, lórúkọ Jésù, kò ní mú ọ. Lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù yí ọ ká. Ààbò Jésù dájú ní orúkọ Jésù. Ẹ̀rọ ọ̀fẹ́ ìgbà láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Oh, thank you, madam. Oh, thank you, Jesus. Ọlọ́run yóò gbé orí rẹ sókè. Ṣàmín dáadáa. Ọlọ́run yóò gbé orí rẹ. Orí rẹ kò sí bó ṣe tó kọ́ ni. Ó lè rí bí, ṣùgbọ́n Ọlọ́run yóò gbé orí yẹn sókè. Orí yẹn yóò di ńlá láwùjọ àwọn èèyàn láyé. Fọwọ́ kan orí yẹn. Orí yẹn, Ọlọ́run yóò gbé orí yẹn sókè. The Lord will elevate you. Ọlọ́run Ísírẹ́lì yóò gbé orí rẹ sókè. Ojú ò sì ní tì ọ́. Ọlọ́run yóò gbé orí rẹ, yóò gbé sókè. Bẹ́ẹ̀ ni ó gbórí Dáfídì sókè láwùjọ àwọn bàbá rẹ̀ àtàwọn ẹbí ẹ̀. Ó sọ orí rẹ̀ sókè. Ẹ o, ó ní, "Anoint my head with oil and my cup runneth over." Lórúkọ Jésù, bọ́ ọ̀rọ̀ yẹn jáde, ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá, kó ṣe ìyanu ẹnu ayé rẹ̀. Lórúkọ ọ̀rọ̀ yẹn kó tọ̀ wá, kó tọ̀ ọmọ rẹ lọ, kó ṣàánú ayé ọmọ náà. Bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ààbò Jésù dájú lórí omi yẹn. Omi yẹn kó mú ìwòsàn wá, kó fún yín ní ìṣẹ́gun. Jésù Olúwa wa. Àmín, àmín. Ẹ ká fi sọ́kà gbàdúrà yìí tẹ̀síwájú. I told us I can come anytime. Mo lè wá ní ọ̀tọ̀ọ̀tọ̀, mo lè wá lálẹ́, mo lè wá lọ́sàn-án. And also some people also probably lead us in prayer too. It's okay. Hallelujah. So just bear with me anytime. Mo sọ pé 12, mo sọ pé aago 9 àárọ̀. So let's look at that time. Follow. Mo pé gbogbo ẹ̀ ìyanu ló jà fún wa. And okay, nǹkan tí mo sọ, take note of that pé ohun tẹ́ fẹ́ kọ́lọ́run kó mi sí ẹ̀ka later we pray on that, but take note, ẹ kàn fi sọ ọ̀tún. And what else again I want to ask? Okay, that's it. Àdúrà yín ti gbà. And also make sure you invite your friends. I told us there's no, I will not say I'm not, it's okay, mo jù lọ pé ṣé àṣe àyẹn ẹ̀ mi ti mo yọ wọ́n bẹ̀ mo ti. So you can invite your friends to join and you can share, and then tẹ̀lé ń ṣe kó lọ́nà kó gbàdúrà fún yín. Lórúkọ Jésù, Ọlọ́run gbogbo ẹ̀yin tí mo ti rí àwọn mìíràn ẹ̀ ṣe àṣẹ bí ẹni kéèyàn ó ní how can they hear? Bí ẹni náà lọ sọ bẹ́ẹ̀, kò sí magic kan bẹ́ẹ̀. How can they hear except there is a preacher? A preacher has to. So that means you're a preacher. Lórúkọ Jésù, Ọlọ́run kó polongo rẹ̀ nú ayé. Ọlọ́run ohun tó já yóò rí. Ah, báwo ẹ Ọlọ́run kó wá ṣe fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù lọ́wọ́. Àmín. Ó lọ fẹ́ Jésù lọ́wọ́ fẹ́ mọ́ ti Ọlọ́run. Ògo Ọlọ́run kó bá yín gbé o. Kí ìmọ́lẹ̀ kan tàn ní gbogbo ọ̀nà ayé. Jésù Olúwa tàgbára wa. Àmín, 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 àmín. Thank you for being here. The prayer continue tomorrow. God bless you. Bye bye.